Kíkà sí ọ̀pọ̀ ọdún láyé.
Àṣẹ o, Èdùmàrè.
Àyè pé àná ni.
Ìyá mi ń ṣọdún gọgọgọgọ.
Bẹ́ẹ̀ni, ẹ bá wa ṣàlàyé fáwọn èèyàn nípa pàtàkì Ọ̀ṣun.
Pàtàkì Ọ̀ṣun pọ̀ púpọ̀, nítorí pé kí ni, ẹni tó ń wọ́ ọmọ, ẹni tó ń wówó, ẹni tó ń wá làáfíà, gbogbo téèyàn bá wá, tó bá ti bá nùkàn débẹ̀, ìyá mi á ṣe fún ẹni pẹ̀lú àṣẹ Elédùmarè. Inú kan òun lọ̀ṣun fẹ́. Wọ́n ní Ọ̀ṣun ò fẹ́ rìgímọ̀, alábòsí kì í rédí Ọ̀ṣun. Tẹ́ bá pọnmi tí ò jẹ́ kí èsì wà yín, tẹ́ bá pọnmi tí ò jẹ́ kí èsì ṣe ọwọ́ yín. Orí yèyé alágbolódò, ìyá mi ẹ̀mùjẹ́ alágbolódò ni mò ń ké sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sọ bàbí ní akúrọ́rọ́ bí ẹni sọ bòde Ìjẹ̀ṣà. Olóbì kà fọ́ pa oúnjẹ lọ́mú ìjẹ lọ́wọ́ ìjẹ lẹ́sẹ̀. Ìyá mi ládé kojú ẹ̀bọ̀rà tí ń gbénú omi o. Ọ̀sẹ̀ ǹgẹ̀ tí ó lóye ayù. Ìyá mi tí kì í jagun tó ń ṣẹ́gun. Abiyamọ tí ń retí ìjọba á ṣẹ́gun fún gbogbo wa. Ìyá mi ò kówó sí yanrìn, kò ní kówó wa sí yanrìn. Ẹ bá mi kóre yèyé fọlọ́sùn. Ọ̀ṣun ẹ̀rí o, àgbà omi olúwẹ̀ ìgbàgbọ́dọ̀. Ìyá mi ò yé nímọ̀, abiyamọ tó tọ́ ni, abiyamọ tó tó fẹ̀yìntì. Wọ́n ní bọ́mọdé bá sá lọ gbà, ọgbà ń gbà ni, nítorí pé kéde àwa sá tì í, nítorí òun náà bá wa bẹ Elédùmarè, ó dẹ̀ jẹ́ tẹ̀wọ́ gbà fún wa. À ń dúpẹ́ lórí ọmọ, lórí ilé wa, lórí gbogbo ara wa. Bó ṣe rí nìyẹn, bàbá mi.
Àríbá ti ṣe àárọ̀ náà gbégbà níbi Ọ̀ṣun. Ọ̀ṣun lókè.
Ẹ̀yin tẹ́ wá gbóhùn ẹnu wa báyìí, ó ṣàbẹ̀jà gbẹ̀yìn níjà, nítorí ẹbí jọ bí òyìn náà kan mo pèjì ló wọlé tọ̀ mí wá. Wíníwíní lójú orogún, èjìwọ̀ lójú ní òkè bí tó sọlé elékìsàdé onígbà aṣọ abíayọ̀ ọbọ ọmọ òṣàbẹ̀jà gbẹ̀yìn jà abayí ṣègùn ọ̀tá ilé ọ̀tọ̀ òde. Gbogbo ojú tó wá wò wá náà báyìí, ojú ayọ̀, ojú ìṣerere, gbogbo tó ń do oníkálukú báyìí á bọ́ sí rọrùn pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹni tó bá ti mọ̀ pé ilẹ̀ Yorùbá lòun wà, ipò ọmọ Yorùbá lòun, gbogbo ẹni tó bá ti finú kan ṣe, ọ̀rẹ́ ti di ayọ̀, ó ti di ó ti jó, ó di ayọ̀ fún báyìí. Bó ṣe rí
Ẹ bá wa súre fún orílẹ̀-èdè Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Ọ̀ṣun, bàbá mi, ifá bá ní ṣe kẹ́lẹ́dùmarè bá ní ṣe, káwọn aláṣẹ kó bá wa ṣe báyìí, kó bá wa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe báyìí. Gbogbo àwọn lọ́balọ́ba wa báyìí, ayọ̀ ní pẹ̀lú àìmọ̀ṣe sí wọn o. Gbogbo àwọn tó wá ń darí wa nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó ra àwọn alálẹ̀ bá wa ṣe o. Wọn ò ní jọ́ ṣàṣetì o. Ìjọ máa máa bíjó, ayọ̀ máa máa báyọ̀, ìtura máa dé bá Nàìjíríà. Omi ò ní gbé wa lọ Nàìjíríà o. Ilé oníkọ̀kọ̀ ò ní dàrú o, ilé oníkọ̀kọ̀ ò ní dàrú o. Nàìjíríà báyìí, ó ti wá tó o ti ṣẹ báyìí. Gbogbo ibi tá a bá bá dẹ́ṣẹ̀, Elédùn ọba mi òkè adáríjì wá báyìí. Látẹ̀ní àlọ́ba, ìrọ̀rùn dé bá wọ́n dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tọmọdé, wọ́n ní tẹ́jà lọ́ba tẹ́rí sómi, ọ̀rọ̀ ẹ̀ dìrọ̀rùn. Látẹ̀ní àlọ́, ọ̀rọ̀ Nàìjíríà ti dìrọ̀rùn. Ìrọ̀rùn lẹ́jà ń jẹ́nu gbó nínú omi tó fi sọra. Látẹ̀ní àlọ́, ọ̀rọ̀ Nàìjíríà ti dìrọ̀rùn, ọ̀rọ̀ ilé oníkọ̀ọ̀kan ti dìrọ̀rùn, ìtura ti dé bá gbogbo oníkọ̀ọ̀kan, àtọkùnrin àtobìnrin. Gbogbo àwọn ọmọ tó ṣe WAEC, èsì ayọ̀ náà máa mú jáde o. Ayé ò wá níjọ pọlọ ọmọ wa rú o. Wọn ò ní fọmọ ṣe pàṣẹ fórí kọ̀ọ̀kan o. Ẹni tó ń wáṣẹ́ àríṣẹ́ alálùbáríkà, ẹni tó ń wọ́ ọmọ àárọ̀ ọmọ alálùbáríkà bí.
Ààrẹ Bọ́lá Tinubu, pàápàá bí ọrọ̀ ajé ṣe dẹnu kọlẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ahmed Bọ́lá Tinubu. Ọlọ́run àtúbọ̀ bá ọ̀rẹ́ mi wọn báyìí. Èyí tó máa fi mọ̀ ṣe, àwọn alálẹ̀ ló máa bá wọn ṣe, torí wọn ò lè dá ṣe o. Àwọn aláṣekù máa bá wọn ṣe. Láti ara wọn, ìlú Nàìjíríà máa tù, máa tù ṣẹ. Gbogbo ibi tí ọ̀rọ̀ wọn kù sí, Elédùmarè bá mi túbẹ̀ ṣe. Láti wákàtí lọ, ayé ò wá tún ní kọ̀dí àìmọ̀ṣe sí wọn. Wọn ò ní fi wọ́n pìtà burú tó bá dàgbàdàgbà tó lọ síbi táwọn bàbá ńlá wọn lọ o. Àsìkò yìí, àwọn alálẹ̀ máa bá wọn ṣe. Wọ́n wá jẹ́ kí gbogbo ẹ̀ bọ́ sí ìrọ̀rùn, torí a dúpẹ́ pé Ọlọ́run ò gbẹ̀mí wọn. A dẹ̀ dúpẹ́ pé àwọn náà tó gorí àpèrè náà lọ́ máa lo gbogbo wọn pé lásìkò wọ̀nyí a bá gbúdọ̀ mọ́ sí rere ni. Àsìkò Bọ́lá Ahmed Tinubu, ó máa tù lọ́ máa tù ṣẹ́ o. Àwọn alálẹ̀ wa bá wọn ṣe, àwọn òkú ọ̀run wọn wá bá wọn ṣe. Àsìkò wọn bá gbogbo ohun tí ọ̀tọ̀ kó wá ṣẹ́kù. Gbogbo Nàìjíríà báyìí lásìkò wa bẹ̀ yín, àrọ̀ yín, ẹ bá wa tún ṣe kó túbà kó tún ṣe.
Kílù túbà kó túṣẹ.
Àwa bẹ̀ yín ni o.
Lásìkò Bọ́lá Tinubu.
A fi fọlọ́mọ Yorùbá gidi ní. Àwa fi ìyá mi Ọ̀ṣun kàárẹ̀, àfi bẹ̀ yín o. Bàbá mi, àwọn tó láyé máa bá yín ṣe o.
Àṣẹ, aláṣepọ̀ ó bá yín ṣe.
Àwọn aláṣẹkùn máa bá yín ṣe o. Kẹ ẹ bá wa jẹ́ òtún bàkẹ́ jẹ́ òtún jẹ́. Ẹ má jẹ́ kí àwọn Arab, ẹ má jẹ́ kó wa lẹ́rú lẹ̀ Yorùbá. Orí ni wá o.
A gbúdọ̀ dìrù. Ọmọ ẹlẹ́ran wo gbúdọ̀ máa jẹ egun ẹran. Bàbá mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Gbogbo ibi tó kù díẹ̀ kàtókàtó, ẹ bá wa túbẹ̀ ṣe. À ń bẹ̀bẹ̀ ní o. Orí ìkúnlẹ̀ la wà o, torí ẹ̀yin ni bàbá wa. Àwa ń bẹ̀bẹ̀ ní. Ẹ̀yin tó láyé bá wọn, àwọn tó láyé bá yín ṣe o. Àwọn aláṣekù wa bá yín ṣe. Láti wákàtí lọ, bá ṣe wúre, bá ṣe wúre, ìwúre á bá yín o. Bàbá mi, ẹ ní rògùn dùbúlẹ̀ àìsàn o. Wọ́n ní kókókó lárọ́ tá lé gbogbo ibikíbi tẹ́ bá wà, ìtura kó dé bá yín. Wọ́n ní torí àṣẹ ọ̀ká ń bẹ lẹ́nu ọ̀ká, àṣẹ èrè ń bẹ lẹ́nu èrè, àṣẹ ìlákọ̀ṣẹ́ ń bẹ lẹ́nu ìlákọ̀ṣẹ́. Lẹ́yìn iwájú bá dára tẹ̀lé àgbà sáré. Àwọn alálẹ̀ bá yín ṣe, ìtura kó dé bá yín. Gbogbo kùdí kàtókàtó ilẹ̀ Nàìjíríà, Elédùmarè bá yín ṣe, àwọn alálẹ̀ bá yín ṣe. Láti wákàtí lọ, ìtura kó dé bá yín, ìtura kó dé bá Nàìjíríà o. Bàbá mi, ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká gbàgbé àtẹ̀yìnwá ilẹ̀ Yorùbá. Ẹ má wàá jẹ́ káwọn Fúlàní kó wà lẹ́rú. Àbẹ̀yà rọ̀ yìí lẹ́ẹ̀kan sí i, kẹ́ bá wa ṣe.
Ọ̀pá tó fi ń darí Nàìjíríà kò ní kán mọ́ lọ́wọ́.
Àbẹ̀bẹ̀ yín. Àbẹ̀bẹ̀ yín o.
Ọ̀pá tó fi ń darí Nàìjíríà kò ní kán mọ́ lọ́wọ́.
Abẹ́ yín ni o. Nítorí ète táwọn Fúlàní lò tí ẹ máa pọ́wọ́ làwọn ń wá, ṣùgbọ́n wa Yorùbá a fẹ́ kàwé. Òun ló fi jẹ́ pé àwọn Nàìjíríà fẹ́ máa darí wá Nàìjíríà. Àwa bẹ̀bẹ̀, arọ̀ yìí, àtàwọn lọ́balọ́ba náà, àjọ ń bẹ̀bẹ̀, àjọ ń bẹ̀ wọ́n ni. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní túká lórí wọn o. Wọn ò ní fi ìran wọn kùtà burú o. Àtúbàtúṣe tó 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 àbàwọ́n.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mà.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù, tí mò ń gbé Ìkòròdú ní Igbó Olómù ní Moruf Adéwálé Street, Ọlọ́wọ́ bus stop.
Ẹ bá sọ nọ́mbà yín fáwọn èèyàn wa.
Nọ́mbà mi ni 07031909637.
Ẹ pè lẹ́ẹ̀kan sí ma.
070319096. Ẹlẹ́ẹ̀kejì ni 08059611480.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
08059611480. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, tó bá túnṣe fún gbogbo wa o.